Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless.
Àìlálàáfíà díẹ̀ ṣẹlẹ̀ sí yìí, ó mú wá lómi díẹ̀, kò wá sí jẹ́ aláǹfààní àti wí nǹkan mi ń jòkó mọ́ kọjá àdúrà. Gbogbo yìí tẹ̀ tún sọ pé ẹ ti ẹ̀rí mi, mo ṣe báyìí, mo ṣe báyìí. Ọ̀kan tá a lọ́nà ní gan, mo ti padà délé tèmi náà padà wò pé àkọ́kọ́ òun máa mọ̀ gógóró, alhamdulilayi, torí eré no orí ibú ní bá àfáà mi tí ó ní òun wá inspiration kó n kọ́kọ́ mú nǹkan kan náà. No, ọwọ́ tó tẹ̀yàn tí ẹ bá ti ń gbígbà báwọn kò dìgbà tí nǹkan bá dé ọpọlọ. So àmọ́ ìfẹ́ tó gbé mi nì, mo ti gbàgbé ìjókòójọ́ yẹn. Mo wá máa ń sọ fáwọn èèyàn, mo ní mo ní irọ́, mo ní bàbá ò lè kú ṣáàlà. Mo ní ńgbà tó tọrọ dojú àdá, mo ní ẹ̀ mọ́ tó ṣe, mo sọ fún bàbá àlífà Ọláwùmí, mo ní ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ lórí bàbá o. Mo ní rúhù bàbá àgbà ṣé gbọ́yẹ gbọ́, mo ní rúhù bàbá àgbà ló dìde, wọ́n bínú. Mo ní rúhù ó dìde pé Àbíbù, pé Àbíbù yọrọ. Mo wá sọ nínú fídíò yẹn wípé bàbá sọ pé èmi Ádámà òkú ewúrẹ́ ti fọhùn bí èèyàn, oró tí ń bẹ nínú eyín ọká mi tó ti kú, ẹ mọ̀ pé ó gbóná ju ìgbà tí mo wà láàyè lọ. Àbíbù padà, ọ gbọ́dọ̀ tí wà. Ẹ wo kí ni Àbíbù padà, ọ gbọ́dọ̀ tí wà. Mo wá ní wọ́n ti gbọ́n ní bàbá sọ pé Àbíbù fi mí lẹ̀, òkò ni wọ́n jù jẹ́ ní Ádámà ju ògúlùntù. Ọ̀rọ̀ yẹn wá pọ̀ díẹ̀, mo ṣe ní gbogbo ẹni ó bá wà lábẹ́ wípé kí mọ́kàsí wó, mo ní ṣe alámọ̀ fún yín lọ́rùn ẹ̀ẹ́ka ẹgbẹ́ níbẹ̀.
Ọ̀rọ̀ inú ilé Dr. Jumala lórí wọn láwọn lálàá ní ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n ní ibì kan wà tí Sheikh Adam ni wọ́n máa ń jókòó sí ní Sùúrùlérè. Wọ́n ní báwọn ṣe wá lálàá, wọn kàn rí bàbá táwọn wọlé, àwọn máa padà táwọn lọ sí nǹkan, táwọn máa padà báyìí pálá bàbá làwọn bàtà jókòó lọ́wọ́. Ọ̀rọ̀ àná tí wọ́n sọ wọ́n ṣẹ̀ là.
fún mi ṣẹ̀ṣẹ̀ láyìn ni Jẹ́ pé bàbá tó ti di tuntun báyìí, jẹ́ pé ájì àti bàbá tó di tuntun mọ́ wa lọ́wọ́ báyìí.
Wọ́n ní báwọn ṣe wá rí bàbá Mùdírù, wọ́n láwọn àwọn làwọn ò mọ táwọn ṣe sùjádà lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ àná ni.
Kò wá ẹ wá àdúà èyí tá à ń ṣe nílé.
Èyí tá à ń ṣe nílé.
Ọmọdà èyí tá à ń ṣe nílé ó ju èyí tá a ṣe lójú yìí lọ. Àmọ́ inú mi dùn pẹ̀lú mo ṣe báyìí. Á yẹ̀yẹ̀ wa, Ọlọ́run mọ́ yẹ̀yẹ̀ wa. Àkùkọ tó bá nílà akẹ́yì kò ní sọ pé òkúta ẹ̀ ń jù tó bá lè bá ogbè ńkó bá tó gbèrè bá ti kú òun bẹ́ẹ̀, ṣáráfù wo ló wà fún wa? Akẹ́kọ̀ọ́ lọ ní ogbè mi. Bàbá wa Habibullah Adam Abdullahi, Ọlọ́run tó ṣe débi tó ṣe dé yìí kò ní padà o.
Àmín.
Yóò wọlá iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ́yìn bàbá yìí. Mo wá sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní kí bàbá lọ́ọ́ dá tiwọn lẹ̀. Mo ní ajẹ́ pé gbogbo ohun tí wọ́n ṣe yìí, ibi ọ̀dọ̀ wọn ni wọ́n lọ ṣe sí. Mo ní ajẹ́ wípé bá a ti wá manú ọgbà sí láti bí ọgọ́rùn-ún ogún ọdún, 30 ọdún, 40 ọdún, bẹ́ẹ̀ náà ni ó wà. So tàtàwòrò yìí, tàtàwòrò yìí ni yóò wá lọ. Mo ní àmọ́ bàbá ti rí wípé kí ni ẹrù tàwọn, àwọn ò nídìí ẹrù tàwọn, kí ẹrù bàbá tó bí àwọn kó sáà má dànù. Ọlọ́run ní gbẹ̀mí yín fún wa. Àfáàlì bàbá kan nínú àwọn ìlàwà ni Wá fẹ́ràn bàbá Ọláwùmí. Ó wá ní ọ̀dọ̀ Lámúnigun ló ń di kéwù. Tí bàbá Ọláwùmí bá wá dé ilé rẹ̀, ó ní bí bàbá Lámúnigun bá dé ilé àwọn wọn bá pàdé lóde, ó ní tí wọ́n fi dá àmà ni pé òun máa ta òkìtì, yóò máa ta òkìtì yẹn bí àwọn alágbè, yóò ta mẹ́ta, yóò ta mẹ́ta. Tó bá wá rí bàbá ẹ, ó wá ní àbọ̀ Ọláwùmí o pé òun bùkátà bàbá, ó bá dé wá yóò wá ta òkìtì mẹ́ta. Ọmọ gbọ́ àfàṣàìdì tí wọ́n bá ti ta òkìtì ń etí sádíà o, òkìtì ní wàá fi ṣe adíá náà. Ń tẹ́ ẹ kọ́ wa àfáàlì bọ́wájú báńkì bàbá, torí mo rí i pé mo fọ̀rọ̀ yín wé Ànábì Dáúdá àti Suleiman, bí mo ti gbọ́ ọlá yín àti ntọ́lọ́n ṣe mo.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Qasida
Àfìdí kan dólẹ̀ láṣẹ àfáàní Muhammad Sani ọdún yìí ló gbogbo jọ. So Mariala Ìtìdáyì Ìdádi Mariala Tànàwí ọdún yìí ní ó di 27 and 28 ní ó rẹ̀ sọ. Àwọn tí wọ́n jù mí lọ yìí náà, ẹ̀yin náà lè kọ́ wọn, àmọ́ Ọlọ́run ló fi mọ̀ wọ́n. Tó ẹ jẹ́ ká kí i náà.
Qasidatun mu'anwanatun bi Sulaimana kunta al-yawma. Bismillahir Rahmanir Rahim. Ta'ala azimu shani wa shanu akmalu. Maqadiru kulli li khaliki 'inda wa adalu. Tafarrada bitaqdiri jalla jalaluhu. Lahu al-hukmu wa tadbiru ma sha'a yaf'alu. Fafil mala'il a'la qadiman fa'adamu. Ala sa'iril amlaki fuddila la agilu. Bi'ilmin muhalla bil ma'arifi kulliha. Wa 'allama al-asma'a kullan wa yafsilu. Wa dha shanu bakin mustamirun wa shanuhu yadumu wa bayna al-khaliki yujrihi faqiblu. Fafaddola rabbi Adama al-fadili shaykhana bishanin yafuku liwasifa in kunta ta'qilu. Fa Adamu Abdullahi haza maqama man abuhu turabun hinama kana yus'alu. Laqad asara shaykha al-Ilori ya Adama ulufu rijalin wa huwa lil kulli manhalu. Alam tara anna al-fadila ashiba fadilahu siwa ma yuqalu bin nubuwati turisalu. Wa ya rabbi farham shaykhana Adama al-huda wasaddid khuta al-laythi habibu limufaddalu. Faya ayu al-gurru al-azimu lidinina. Faya ayu al-gurru al-azimu lidinina. Bakita saliman bal mu'afan yutawwalu. Wa ya kiblata liwuradi inna shifaakum. Wa ya kiblata liwuradi inna shifaakum. Ilaykum bi ilhananu yati wa yusilu. Wa ma farrata tarihu judan lakum wazal. Wa ma farrata tarihu juhudan lakum wazal. Majihu lamisidakum yanumu wa yukimilu. Wa qad as'ada tarihu adwarakum wa ma afadi tabili ajiyala dhaka musajjalu. Waruk lithuraya bali amama habibana. Wa fawqa thuraya mawqifun laka na'amulu. Yunilukumur rahmanu asifa salamihi. Wa yub'idu ankum kulla da'in yu'attilu. Ataita fanala limajidu arfa sha'nihi. Wa qablaka kana limajidu yatifu wa yasifulu.
Kashafuta anila abusori maguti atibihi wa arisaita akhidaman alala ardi terhalu. Badhalita wal awqala al aadi khilafahu. Badhalita walau qala al aadi khilafahu ukiru lahum inna al abiba la amthalu. Yaqulu lana ba'dun jahulun abibukum. Fanakashina yawman fasara yuqalikilu. Wakulitu aya mahazuma fari'in wa kaifa law lahikita bi asilin markazi yen yumathilu wa yu'linu ba'dun gairu layin janibin wa yu'linu ba'dun gairu layin janibin lakum kulitu kadhalika nafalu. Wa qalu alal ashikali takọ utuyurukum fakulitu dauna falayali tufadilu fakodi kulitumu ashibaahu lilladhina hum araku minal a'mali minna wa afdalu famarkazuna hadha yusarrihu daiman ala ya abibu nima ma anta tama wa ma markazun ya abibu nima ma anta tamalu ala ya abibu nima ma anta wa ma markazun illa abul khairi adamun wa adamu la shakka la markazuna salu Sulaimana kunta liyawma Dawuda Dahudakum hana kilana ala fadilin azimin nubajalu wa tafsiluha fi suratin namli wadihum wala fariqa illa binubuwati fas wa in kanat al azmanu tabuhudu falladhi tara min abibin walladhi fi ya habibu alladhi yutil jawahira kullaha habibu alladhi yu'til jawahira kullaha wa a'raduha yulil gabi wa yamul fatulun wa tawlun bal baqahun li hadhikum fatulun wa tawlun bal baqahun li hadhikum walau makara al-a'da'u fabutulu wasalli ala al-mukhtari rabbi musarmidan wasallimu ala al-kauna to alimu kamalu. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Òní ni ẹ bá dúpẹ́. Òní ni mo gba adé. Mi wá mọ̀ pé ńgbà tí ibi tí bàbá ti ní kí n máa kọ́ èèyàn tó pógójì ọdún ní Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé mo tàwájà mọ̀jìwúdà tiẹ̀.
Iṣẹ́ rẹ tó lè ṣe.
Ẹni mo fẹ́ kó rí òun ló rí.
Ẹni mo fẹ́ kó gbọ́.
Ẹni mo fẹ́ kó gbọ́ òun ló gbọ́.
gangan Tó nìkan rẹ̀.
Òní ìtàn ni nínú ayé mi. Ìtàn ni nínú ibi tí mo ti ń kọ́ ọ̀yàn tó jẹ́ lè kéwù. Tó Ọlọ́run jàre mi pẹ́. Mo ó wà nínú ẹ ó ti pè màá gbé kalẹ̀ lẹ́yìn mọ́tò ń sìn. Mo gbé àpò rẹ̀ sì kan wá fún bàbá adíyà wọn ni. Mo ti ń dọ́gbọ̀n rẹ̀ látẹ̀kan náà.
Bá ti rí lẹ́mìí wọn lẹ́kàn wọn wọ́n bìí. Alhamdulillah. Yóò máa dé bẹ́ẹ̀. Yóò máa dé. Bàbá ní gbogbo ohun tí àwọn rí yìí, ọpẹ́ náà làwọn tó ń fi gbogbo ẹ̀ dá. Táwọn sì ń fẹ̀mí sọ́dọ̀ bàbá àgbà lọ́hùn pé ìkẹ́ ìgẹ̀ yín lọ́hùn.
Rahimahullah.
Àtìyọ́nú yóò mọ̀ tó pọ̀ sí.
Rahimahullah.
Torí báwọn ti wà níhìn, ẹ̀yin náà làwọn, àwọn náà lẹ́yìn. Ẹni pé àṣeyọrí bàbá wa Lágége àgbà, òun náà ní gbogbo táwọn rí. Ní gbogbo bá a ti fi ń tì sáwọn yìí, àwọn náà kọ́ làwọn ní.
Bàbá àgbà ni wọ́n ní. Bàbá àgbà náà wá ní náà ní wọ́n á fẹ́ fẹnu wọn ṣàdúrà fún àfa Al-Mubarak
Ahmad Hanafi.
Anafi.
Ahmad.
Ahmad Anafi.
Al-Mubarak yẹn Abọ́lá òfin ló fún mi.
Tí káwọn wà á wí. Kí bàbá mọ̀ wí.
No, nẹ́wọ̀ kí ẹnu ti ṣàlàyé.
Ṣé kí má wí àbí ká má gbọ́?
Wọ́n kí wọ́n lè gbọ́ náà ni mo ṣe ìsopọ̀ bá ẹ máa sọ fún wa.
Tó bàbá ń dúpẹ́ púpọ̀ ní pẹ̀lú gbogbo bí wọ́n ti rí látàárọ̀ tó ti dé láti dájú tó ti dé yìí o, ọpẹ́ lọ́rọ̀ náà ń já sí. Ìyàlẹ́nu ni pé àwọn tí wọ́n jọ jẹ́ kílásímẹ́tì náà làáfà gbogbo àwọn tí wọ́n ń wá látàárọ̀. Àwọn tó ń wá láti lọ ni wọ́n fẹ́ wọ́n lé lógún, mọ́tò bíi mẹ́ta mẹ́rin ló gbé wá. Àbẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́ tí wọ́n dé yìí.
Àfáà tí wọn náà méjì.
Àwọn náà níṣẹ́ àní àwọn méjì àwọn bàbá ni wọ́n tájọ ka kéwú ọ̀hún tí gbogbo náà sì mara wọn.
Ọmọ ọmọ sẹ̀yà wá tún wá wá.
Ọmọ náà àwọn ọmọ náà lábí.
Àkọsíkè náà.
Ọmọ náà lábí ní látàárọ̀.
Alhamdulillah.
Ẹ darí pé sẹ́ni pé burúkú. Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Báyọ̀ pé mo mọ orin kọ ni.
Bàbá ní báyìí pé ìgbà táwọn yìí ń kọrin ni táwọn ò tí ì ju gègé ẹ̀ kalẹ̀.
Ìdá ní sùúrù.
Bàbá ó ṣe bí èmi. Bí ó ṣe bí gbogbo ó ṣe ẹ̀yìn rèé. Wáyé darí bí ní Súlẹ̀ Fọ́bẹ̀yìn àtàbọ̀sẹ̀ yìí. Ní kíláàsì wọn.
Àwọn méjì kan ò gbàgbé wọn, wọ́n ń ṣe ajáde, àwọn ajínigbẹ́sìn. Èmi mo bá wọn wá láti ilé ìjọ náà láti Ògùn o, láti Ògùn o. Wọ́n ti pẹ́ fún wọn lọ́rọ̀ sọ tá máa ń ṣe áfúlà tá máa ń ṣe abẹ́ àríṣì yìí. Àwọn adé, àwọn ní bàbá máa sọ̀rọ̀ wá, ọ̀dà ẹ fún mi ní líìsì orúkọ yìí. Àfáà Jamol ẹ̀ Abidjan ó wá sáré lọ sókè yàrá kìíní òkè ó lọ mú wa láti nọ́mbà 1 dé nọ́mbà pátápátá. Bàbá dẹ̀ kọ orin báyìí, wọ́n dẹ̀ fún wọn kọrin. Líìsì yẹn náà lọ fi ń tò wọ́n. Àbá Jamol wa kọ kalẹ̀ láì mọ̀. Wọ́n ní kí ni kí n bá yín sọ, ó lẹ̀ mú orúkọ yín wá.
Àwọn yẹn 1986 jáde.
Wọ́n sì 86, wọ́n dẹ̀ mú orúkọ ẹnì kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ ń gbé lọ báyìí tó fi dé last one. Àbá yẹn wá kọ gbogbo ẹ̀ lórí ìdúró, kì í ṣe lọ́dún sọ pé wá kí ń gbà táwọn ò tí ì ju báyìí orin kalẹ̀ ní bá yìí ṣe mú wáyìí àwọn náà.
Àwọn dà padà àmọ́.
Mo ní tó bá já sí pé mò ń kọrin.
Bàbá ní sẹ́yìn bá ń bá ń kọrin ni. Ẹ já wí sẹ́yìn.
Tí wọ́n là á gbà.
So nàfàhátì èmi náà bá ibi tó wú mi lórí dé.
Bàbá làwọn bá gbìyànjú ẹ̀ níbi tó wá wọn lórí dé.
Nínú àwọn tó dé.
Ti bàbá àgbà tí àbá yìí ròyìn ni, àbí ti mẹ́ríkàsì tó ròyìn, àbí táwọn tó wá fi dé ládé, ẹ̀mí àwọn kú ní táwọn lè fi dá a padà náà ni táwọn pé bárakàláwò fíkà.
Àmín. Àmín.
Bárakàláwò fíkà tẹ́ ẹ wí fún gbogbo ẹ̀.
Kó wá wọ́n rí pé barakallahu fika ẹ̀.
Ee.
Qataratun min qatarat.
Allahu Akbar. Amina.
Ìyákàlà. Àmín. Wajabati.
Àmín.
Wajabati.
Àmín.
Wàdúhà.
Bismillahir Rahmanir Rahim. Wadduha wal layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Wa lasawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka 'a'ilan fa'aghna. Fa amma al-yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Àmín.
Alhamdulillah.
Lẹ́yìn náà, àfáà Ahmed.
Ahmadu Annafi Al-Mubarak.
Al-Mubarak yẹn ó yára sẹ́nu ni.
Káì, bàbá ní Al-Mubarak yẹn yára sẹ́nu púpọ̀.
Ó sì túmọ̀ yí pé ẹni tó ní àlùbáríkà yẹn.
Masha Allah. Wọ́n ní ó túmọ̀ sí pé ẹni tó ní àlùbáríkà yẹn gan-an ni.
So,
Ọjà àlà ní Mubarakan.
Waja'alani mubarakan aynama kuntu.
Bàbá filé o. Bàbá filé.
Ẹ́
Wọ́n tún ti di Abdullahi.
So, kọ́lá kò sí bẹ́ẹ̀.
Bàbá ní Ọlọ́run ṣe bẹ́ẹ̀ jálẹ̀ ẹlẹ́mìí púpọ̀ àtàláfíà ara máa fà nà.
Ọlọ́run kó ṣàlékún dáadáa.
Ọlọ́run ṣàlékún dáadáa.
Àlékún oore.
Àlékún oore.
Àlékún gbígbàdúrà.
Àmín. Àlékún gbàdúrà àmín ni ọmọ ìsìn àbá.
Nígbà tí bá ń lọlẹ̀ ilẹ̀ tó fẹ́ lọ yẹn.
Kò dáa bẹ́ẹ̀.
Kò à.
Afẹ́ kó máa lò òkè ní. Afẹ́ kó máa lò òkè. Àbábà ẹ̀ kù lẹ́nu fún wa bàtà. Kó máa lò òkè bẹ́ẹ̀.
So.
Ọlọ́run fún ọ lálùbáríkà.
Ọlá iná àtẹ̀yìn.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Wọ́n lè wo wípé iná àti iná ò mú kí.
Bàbá lè ní ẹlẹ́mọ̀ rò pé náà tí náà wò làwọn ké àbáni ké bákàrà, àmọ́ náà tí náà làwọn ké àwọn ọmọ túmọ̀ ẹ lè máa béèrè pé kí ló dé jẹ́ náà tí náà làwọn ké.
Nínú tá a lọ mú àyà mi àbí kí n bẹ̀rẹ̀ sí ka útúbà kan.
Kí ló dé táwọn lọ mú àyà mi àbí bàbá òkà ó túbọ̀ lémi lórí sí mi lára táwọn fi mú náà tí náà ká.
Àyà mẹ́ta péré ló wà nínú àti iná.
Àyàkọ̀lá àyà mẹ́ta péré ló wà nínú àtẹ̀yìnà ká. Hayakumullah. Sallallahu alaihi.
Ìtumọ̀ tó wà ń bẹ ju mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ.
Ìtumọ̀ tó wà ń bẹ ó kún rẹ́gẹ́dẹ́ ojú mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ pátápátá.
Ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Òun lọ́lọ́run fún.
Òun lọ́lọ́run bí ibi fi ta lọ́rẹ nìkan.
Kò sọ̀rọ̀ ẹlòmíì bẹ́ẹ̀.
Ọlọ́run sọ̀rọ̀ ẹlòmíì bẹ́ẹ̀.
Inna a'tayna kal-kawthar.
Hayakallah.
Al-kawthar yẹn òun ni al-kasratul kathira.
Alikawthar ani òun ni alikasratul kathira. Inú inna a'tainaka al-kawthar yẹn.
Kawthar.
Kawthar.
But kawthar tó wí yẹn òun ni al-kasratu al-kathira.
Òun ni alikasratul kathira.
Ìtumọ̀ ẹ̀ náà yẹn.
Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn. Tẹ́yìn ò lè gbogbo oore tí ń bẹ ní ẹ̀ka pátápátá.
Kò lè tú tán.
Kò sí ẹ̀dá tó lè tú. Ẹ̀yà kò là.
Oore tó ń ṣe fánàbì.
Jẹ́ oore tó ń ṣe bá ní Muhammad.
Inna shani'aka huwal abtar.
Tó parí ẹ̀ sínú. La ilaha illallah.
Àwọn abúlé abìdà.
Gbogbo àwọn abúlé abìdà, àwọn agbélé pọ̀tá, àtúnjáde ìtọ́ta bá wà pátápátá wọ́n parẹ́ pátápátá wọ́n dẹni ẹ̀sìn. Ànábì nìkan lọ́wọ́ fún. Ẹni tó bá tó rọ̀ mọ́.
Gbogbo àwọn tó dìde ìjà pẹ̀lú ẹ̀.
Gbogbo àwọn tó dìde ìjà pẹ̀lú àná Muhammad.
Wọn ò ní lẹ́yìn.
Wọn ò ní lẹ́yìn.
Òun lọ́lọ́run sọ.
Ní tọ́lọ̀ ń sọ nínú àṣírí tó pamọ́ sínú iná àti iná kánú. Nínú ṣáà ní akáwọ̀ ẹ̀ka.
Èèyàn ní gbórúkọ wọn.
Ó bá wọn jẹ́ ní yọmọ àbúlé yẹn bá wọn fi lànà tó láyè lé lórí.
Ọlọ́run ti fi lè.
Ọlọ́run ti fi lé.
Bẹ́ẹ̀ ò fi lè.
Bẹ́ẹ̀ ò fi lé, Ọlọ́run ti fi lé.
So
Táwọn bá wá ronú táwọn wá ké bẹ́ẹ̀ nìkan. Tẹ́ ẹ bá ronú tẹ́ wá ké bẹ́ẹ̀ nìkan.
Ìtọ́lọ́ ń ṣe fáànàbì ni.
Sallallahu alaihi wasallam. Tọ́lá ní bá ní Muhammad ní.
Al-kasratul kathira yẹn.
Al-kasratul kathira yẹn.
Ó wà fáànàbì àbí òsì.
Sallallahu alaihi wasallam. Ní bá ní Muhammad hatta yawm al-qiyamah.
Lóòótọ́ kò sí ọmọkùnrin tó gbẹ̀yìn.
Lóòótọ́ kò sí ọmọkùnrin ní bàrá díẹ̀ tó gbẹ̀yìn.
Ọ̀tà àwọn tí màá bí.
Èyí tí Fátímà ọmọbìnrin tí ànábì bí tí Fátímà bí ní Àsánì Hùsẹ́ẹ̀nì wù.
Dèní.
Di òní tá ń sọ̀rọ̀ yìí.
Àwọn náà lórí pa.
Àwọn náà lórí pa gbogbo ayé.
Mo dé Iran.
Bàbá láwọn dé Iran ní ọdún kan báyìí.
So Mo á rí mo débi àfáà tí wọ́n ń pè ní Abdulazim.
Wọ́n pe àbá kan ní Abdulazim, àwọn débi sàárè rẹ̀ nílẹ̀ Iran.
Nílẹ̀ Iran. Mi wá ẹ wọ́n pé gbogbo kinní wọn, èdè wọn náà fi ń kọ́.
Wọ́n fi ń kọ́, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó kọ sára bí sàárè yẹn.
Gbogbo sàárè sàrándì rẹ̀.
Mi ò rí kà, mi ò mọ̀. Mo á ń wò pé wọ́n ṣáṣe ń ta wá fún
Bí sàárè yẹn náà ṣàdúrà bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n láti já sí pé wòlíì kan ńlá ni.
Wọ́n láti jẹ́ pé wòlíì kan ní tí gbogbo wọn ń pè tí ibi sàárè náà.
Wọ́n ń da owó síbẹ̀.
Kódà wọ́n ń da owó sí, wọ́n ti ṣe galagala sí náà tó, àwọn èèyàn tún ń da owó síbẹ̀, wọ́n tún ń da owó síbẹ̀.
Mo ṣá gẹ́gẹ́ bí kí ni mo.
Àwọn náà, ẹ̀yin náà súnmọ́ bẹ́ẹ̀.
Èmi náà fọlá ẹ̀ tọrọ.
Àwọn náà wá fọlá rẹ̀ tọrọ.
Àṣé mi ò mọ̀.
Àṣé àwọn ò mọ̀.
Wípé ọmọ ọmọ Àlí ni.
Àṣé àwọn ọmọ pé ọmọ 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 Sayyidina Ali ni.
Òun ni Abdulazim yẹn.
Òun ni Abdulazim àfa ńlá ńlá yẹn tí gbogbo kálukú pé ti lọ́dọ̀ tó pé ti sáré rẹ̀.
Òun ni láti pé mùltákọ̀ àwọn Ṣíà.
Òun gángan ní bùpàdé pọ̀ ìsopọ̀ gbogbo àwọn Ṣíà ní gbogbo àgbáyé.
Níbo tó wá ní?
Àyàkálà, masha Allah.
Níbo tó wá ní?
Allah.
So mo
Àwọn padà wá mọ̀.
Rí pé àáfà ńlá tí a sì pé àáfà àwọn Ṣíà ni.
Àwọn sísè.
Òun wá ní ọmọ ọmọ Àlí.
Òun wá ní ọmọ ọmọ Sayyidina Ali àfa ńlá àwọn Ṣíà ni.
So ìran Ànẹ́bì ni.
Ìran Ànẹ́bì ni.
Tó ṣẹ́kù títí tó wà níbi ààyè Àfẹni tí ò bá dé.
Tó ṣẹ́kù títí di bá a ti ń sọ̀rọ̀ yìí, àtà yóò mọ̀ kí a mọ̀ láyé.
Gbogbo Mazaru sì níbẹ̀ yẹn.
Ní gbogbo ìgbà ní kálukú yẹ̀ bẹ̀ wò.
Tó níbi tí gbogbo àwọn Ṣíà bá wà.
Gbogbo ibi táwọn Ṣíà bá wà ní gbogbo àgbáyé.
So èmi náà wá dé, mo wá bí ọmọkùnrin kan.
Masha Allah. Àwọn bàbá náà wá darí ibẹ̀.
Ìgbà tí mo lọ Ìránì yẹn mo lọ.
Ìránì yẹn làwọn lọ.
Ni mi ò, ìgbà tí máa dé báyìí, ìyàwó mi wá bímọ ọkùnrin.
Àwọn ìyá wa bímọ nígbà tí wọ́n bímọ ọkùnrin náà bí.
Màá Abdulazim ni mo fẹ́ sọ. So, ìta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ní
Ǹjẹ́ ta fẹ́ fàyọ̀ ń bẹ̀ náà ni pé.
Minal kasratil kafira.
Minal kasratil kafira. Ìtumọ̀ tó rọ̀ mọ́ káwọn ọmọ wa yọ káàkiri fún wa kó lè yé wa. Òun là ń fi yà síbẹ̀.
Alhamdulillah, alhamdulillah. Ọwọ́ wọn ò débi títí.
Alhamdulillah.
Kò sí dídé rẹ̀. Ẹ wo bí bàbá ti lọ.
Wọ́n ti rí látàná náà ni.
Bàbá mi, alhamdulillah, alhamdulillah.
Ọwọ́ wọn ò lè.
Láyé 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 ìparẹ́ láyé láyé ìparẹ́
ولكن أكثر الناس لا يعلمون. شيو.
So,
شيو.
Ọlọ́run ló ṣe.
Ǹjẹ́ Ọlọ́run ló ṣe oore yẹn náà táǹkà fáná màmá o tó fi débi tó dé táǹkà dé fún àwọn náà, ebí Ọlọ́run náà ló ṣe é.
Ó sì lè ṣe fàáfà Ahmed.
Ó sì lè ṣe fún àbá wa Ahmed Anabi. Àbá àṣírí ilé lóòótọ́. Ó ṣorí ilé lóòótọ́, wàláì. Àmín.
So ká wá kí náà tí náà.
Bàbá wa ní ká wá fi iná àti iná ṣe útúbà gbogbo àdúrà táwọn ṣe fún àbá wa.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
إن شانئك هو الأبتر. سبحان ربك رب
Mo fẹ́ fún ọ lóhùn láti.
Ẹdú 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 wọn sọ̀rọ̀.
Àfáà Muhammad Saheed.
Bàbá wa Muhammad Saheed Ibrahim Ọláwùmí.
Ọlọ́run kó bá wa kẹ́.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún gbogbo dáadáa tọ́lọ́run ṣe máa ẹni Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe máa wá mọ́ sí. Torí lánàá èèyàn ni, níjẹta èèyàn ni, ní kíláàsì nígbà tí wọ́n wà kíláàsì náà hàn hàn àwọn òmùlérò kíláàsì náà nígbà náà. Lẹ́yìn tí wọ́n papòdà, gbogbo táwọn bá ní káwọn ọmọ kà ara wọn náà ní gbogbo àṣeyọrí àfa náà ni. Wọ́n ní ká ṣe kúrò aláwọ̀ mẹ́ta mẹ́ta Ọlọ́run láyé wa àtàwọn òbí wọn àtàwọn àfa àwọn tó ti jẹ́ lọ.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له.
Subhana rabbika rabbil izzati amma yasifuna. Salam.
Gbogbo àwọn ọmọ
Tó gbogbo àwọn ọmọ kéwà fà.
Àwọn tó jẹ́ ọmọ àfáà wà mẹ́.
Àwọn tó jẹ́ ọmọ bíbí àfa náà ń bẹ lọ́kùnrin lóbìnrin.
Wọ́n wà.
Wọ́n wà ń bẹ̀.
Ẹnu àwọn òun ò wá bí. Àmọ́ wọ́n wà lábúrọ̀dù, wọ́n ń gbọ́ yín báyìí sí.
No, Inshallah.
Inú àwọn náà dùn lọ́wọ́. Bàbá ní ẹ̀rọ gbogbo àwọn ọmọ àfa wa Ahmadu Anabi Albarak wọn làwọn ọmọ yín ọlọ́njẹ́ ńlá àlùbáríkà. Ọkùnrin wọn obìnrin wọn ọlọ́njẹ́ ńlá àlùbáríkà. Ọkùnrin wọn obìnrin wọn ọlọ́njẹ́ ńlá àlùbáríkà. Gbogbo àwọn tí wọ́n á jẹ́ sàábé dáadáa lára yín láwọn ọmọ kéwú dáadáa.
Ọlọ́run ṣe rí fáwọn náà.
Ọlọ́run ṣe é oore tó pọ̀. Ọ̀la.
Ọlá Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
سبحان ربك.
Abónírèrè. Wọ́n ti gbàdúrà ní òní yìí.
Àfáà.
Sáyù, ó ti gbàdúrà ní òní yìí.
Ọ̀dà kí ni ká ké fún?
Ìjẹba gbogbo tẹ bá bí lẹ́nu yìí, ó ti rí. Ìjẹba bá kọ́ lẹ́nu yìí, yóò di bẹ́ẹ̀ ni lọ.
آمين.
Ọ̀dà ẹ jẹ́ ká ṣe Suratul Hamd.
الله بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Fatiha yẹn.
Ee, bàbá. Fatiha yẹn.
Òun ni Ummul Qur'an.
Allah, òun ni Ummul Qur'an.
Ummul Kitab.
Òun ni Ummul Kitab.
Òun sì ni Al-Fatihu lima uglika.
Wọ́n lè Fatiha náà ní Al-Fatihu lima ògùnríkà tí wọ́n ti tilẹ̀kùn ẹ̀. Òun náà ló ṣí, òun náà tí wọ́n sì wọ́n ṣí àtayọ̀ màkìyà.
Òun sì ni preface Al-Qur'an.
Òun gángan ní ìbẹ̀rẹ̀ Al-Qur'an mùkọ́dímọ̀ rẹ̀ téèyàn bá ti mọ̀ ọ́n.
Ó ti mọ̀ Ó sì ti mọ̀, ó ti mọ̀.
Ó ti mọ̀ Al-Qur'an náà nù. Ó ti mọ̀ tí Al-Qur'an pèpè lọ fún náà nù.
So òun la ké.
Òun náà la ké fún ájì wa Sálíù àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo iṣẹ́ rẹ̀ tó dáwọ́lé kọ́nà jẹ́ gbogbo ẹ̀yọ́ sọ́pẹ́.